This time with more actions.
Oṣù fẹ́ travel náà ládùúrú rògbòdìyàn tó ṣẹlẹ̀ nínú ilé lálẹ́ àná. Wọ́n fẹ́ dá fi ìyàwó ẹ̀ nìkan lẹ̀ sílé travel lọ sí ohun adágbógbó àbí bó ló ti ẹ̀ pé ibi tó lọ ná.
Ọ̀gá Àdúgbò.
Ẹ káàbọ̀, ẹ kú ẹ̀sìn iléyà. Bá a ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ náà bẹ́ẹ̀ ló ń pọnu lá ló ń lánu ló ń látẹ̀ tó fẹ́ lámi ni. Get it. Gbogbo ẹ̀yin ará estate yìí pátápátá orí yín ti dàrú. Ẹ wo bòròró yìí, ẹ fi ṣe assistant CSO eléyìí rádaràda eléyìí tó yẹ kó lọ máa mọ́dọ̀, ẹ wo gbogbo apá ẹ̀. No, does it look responsible? Àtòun àti chairman yín tó dàbí òkèlè bàǹbà yín. Àtẹ̀yìn náà, Mrs. Salome, wọ́n pè yín ipò lè jà ní bíbá yìí kẹ́ wá wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ múra bíi tó ń lọ premier.
Ẹ lo wàhálà yìí ṣe pọ̀ báyìí. Èèyàn bíi mẹ́jọ ló ti pè mí láàrin yín sí i. Mo ṣe kó Republic of Benin ni mo ti wọ Nàìjíríà báyìí. Irú èèyàn wo lobìnrin náà? Ó lóun retired soldier. Ṣó o sọ fún pé retired police officer lèmi?
Àǹtí Bílíkì wọ́n ti bá chairman, treasurer, CSO, assistant CSO, wọ́n ní wọ́n ń bá àwọn jà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ah, hey, everywhere ti dàrú.
Èmi àti àwọn mi dẹ̀ múlẹ̀ fara lọ́wọ́. Wọ́n ní kí ló dé? Ó fẹ́ kàn pa ni. Ó ń bá sùn bẹ́ẹ̀ ló ń pariwo bẹ́ẹ̀. Mo ní ah, matrimonial bedroom.
Ṣé bó ti kó lé wọn, ṣé bó ti sanwó orí ẹ̀?
Mo ronú mọ́jú jọ ẹni pé kí lè wọ́n paná mọ́ mi lára mi lè ṣe ọkọ mọ́. A tún jí láàárọ̀ kùtù pé kí lọ múra pé à ń lọ bí iṣẹ́ o. Wàláì sọ pé ta ni mo pàdé lẹ́nu yàrá mi. Àǹtí Bílíkì ni tán yan náà fìlà.
Àǹtí Bílíkì, kí lẹ̀ ń ṣe? Mo rí ẹni àbúrò wa.
Yípo.
Àǹtí Bílíkì, ṣé bá àbúrò wa ní kí ló tẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ báyìí náà?
Àbúrò wa ò lè gbà.
Láìláì ẹ sọ nǹkan mi. Ṣe rí mo rí ẹtẹ̀ ń wò yìí? Àti kékeré láti jọ wa mo mọ̀ ju bó ṣe mọ ra ẹ lọ. I know what she can do and I know what she cannot.
Ha! Aláwù!
Kí ni?
Mọ́ríàmọ̀.
Kí ni ṣe yìí bá?
Ọ̀rẹ́ mi Stephanie ló fi rán mi ṣé wá síkò pé kí n bóun deliver fún ọ̀rẹ́ wa kan. Ó ní toothpaste, mouthwash ní pé kí n bóun pọ́ fi fọ ahọ́n ni, kí n bóun deliver ẹ̀ pé fẹ́ máa fi fọ ahọ́n ni.
Mọ́ríàmọ̀!
Má.
Ọ̀rẹ́ ẹ̀ ló fi kíní ìran ẹ séyàn kan lẹ́kọ̀ọ́. Ó ní eléyìí toothpaste.
Pẹ̀lú bẹ́ẹ̀ nǹkan ṣe ń kàràmọ́ kìíní tẹ́ ń wo kónkó mọ́ kí gangan níná tí ò bá kí n ṣe toothpaste, tí ò kí n ṣe mouthwash, then what is it?
Mo gbọ́ pé àǹtí Bílíkì wà níbí báyìí, ṣọ́ wà nílé wọn. Àǹtí Bílíkì lẹ pè lẹ́ẹ̀ fi dá lálẹ́ gàràgà. Àǹtí Bílíkì máa ti wà nínú estate wa yìí níbi tẹ́mi fúnra mi ò mọ̀, tí mi ò tẹ̀, tí mi tiẹ̀ mọ̀ kó exist nínú estate wa yìí, tó máa survey, máa ṣọ́ nǹkan tí ó kàn wọ́n, tí ó kàn wọ́n lọ́wọ́, kàn wọ́n lẹ́sẹ̀, kàn wọ́n. Ah, àǹtí Bílíkì.
Ṣé wọ́n gbalé síbí bàbọ̀ra lé síbí kí n ti wọn?
Training wo lo ní? Were you trained in self-defense?
No.
Karate?
No.
Muay Thai?
At all.
Jiu-Jitsu? Judo? Taekwondo? Jeet Kune Do? Aikido?
No.
Were you in the army?
No.
Navy?
At all.
Air Force? Boy Scout?
No.
Man o' War?
At all.
Police?
At all.
Civil Defense?
At all.
Ó ti ya wèrè.